Martins, Martins, Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama. Double, double, so, so palava.
Doctor, What is it that is keeping us waiting now? Kí ló ṣẹlẹ̀? Ẹ ẹ̀dẹ̀ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ kàn dá gbogbo wa dúró síbí báyìí. Kí ló ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ now. Ah.
Madam, please calm down.
Ah, I'm calming down. Ah.
Madam, see, I'm under strict instruction, and that is what I'm doing. And the instruction is let the family gather, then I will tell you what I want to tell you.
Ah, doctor, you have summoned us here that you have something important to tell us. Now we are here. We are waiting for you. You're delaying us. Okay, my children, they are coming. You soon see them.
Ó ti tó, ó ti tó. Ah, ṣe fẹ́ máa jà nísìnyí ni? People should not fight. Don't fight.
Ẹ ṣé, Grandma, thank you. God bless you.
Martins Palava, Martins Palava.
Oh, they are here.
Yes, sir. My beautiful. Welcome. Sit down. How you doing? Sit down. My children, they are here.
But I was made to understand they are going to be more of the children.
Yes, sir. Àwọn ọmọ olóríire, àwọn ọmọ alálùbáríkà, wọ́n ń bọ̀. Oh, see my children, my beautiful and handsome children. You are welcome.
Hi.
Àwọn ọmọ olóríire ti dé jàre, àwọn ọmọ alálùbáríkà.
Okay. Now that I have every one of you, I would like to go straight into the business of the day. I think this is the Martins family.
Bẹ́ẹ̀ni, doctor, bẹ́ẹ̀ni.
Okay. But before we go into the business of the day, I would want someone who is led by the Spirit of God to give us a prayer.
Ah, what's all this now? We all sit down and let me pray.
When you turn to God, PA, abi you know the shame? Hey, you wey sin don stain body finish, bloody sinner like you.
Ah ah, why are you shouting? See pot calling kettle black. If he's a sinner, what are you? A saint?
Bella, let person hear word o. Not talk to my sister like that o. I change that one.
Ah, why you embarrassing yourselves like this in the presence of Mama and this common doctor? Try.
Better shut up there before I slap you. Mommy, you better warn her.
Yeah.
Slap who? You won't slap my sister? If you try that, we will beat and kill you here.
Peter. Ó ti tó, ti tó, ti tó, gbogbo yẹn gbẹ́nu dání.
Mama, in this house, there is no peace. Wọ́n ṣe ń fún wa, a máa
There will be peace in this house. Ó ti tó, ti tó. Ó dà nísìnyí. Ó yá, ìkan nínú yín tó jẹ́ virgin. A virgin should lead us in prayer. Ó yá, virgin tó jẹ́ virgin. Tí ò tí mọ tí ò tí, ó yá, tí ò tí mọ obìnrin tí ò tí, ó yá, ẹ gbàdúrà fún wa.
Martins Palava, Martins Palava.
Ẹni tí ò tí mọ ọkùnrin ni mò ń sọ o.
Please, let me check whether I still dey.
I need the virgin to come and pray. Maybe they wanted to pray before.
Sit down!
Wetin you wan go check?
Aṣẹ́wó.
Kòtò ayé.
Virgin àbí virgin.
Person don go, don go.
Since none of you can pray, let me pray for us. In Jesus' name. Madam, focus on your children. Focus on your children. Leave my children. What's that?
Last born.
Mi ò fẹ́ ṣègbéraga ni.
Oh, you are a virgin now.
Grandma, I am confused though.
Hey.
I do not understand. But we need to pray because we will not start if there is no prayer.
Martins Palava, Martins Palava.
In Jesus' name we pray.
Amen.
Thank you, Mama, for the wonderful prayer. I think by now we need to go into the business of the day. That is why all of us are gathered here. I didn't want to break this sad news to you. But since Chief Martins insists I should share it with you, then I think I have to go ahead.
What is the meaning of sad news? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ẹ tí ẹ ṣàlàyé fún wa.
Doctor, the matter is simple. Is Chief dead or alive? Tell us, let us know. Stop keeping us here in suspense.
Ẹ ní sùúrù jàre, ẹ jẹ́ kí dókítà sọ̀rọ̀.
Dókítà, ẹ sọ nǹkan tó bá ṣẹlẹ̀ gangan fún wa.
Madam, I will implore you to calm down so that you don't break down by the time I share this news with you. So,
Ó yá dókítà, tó bá ṣẹlẹ̀ ẹ jẹ́ ká gbọ́. Ẹ má dá wọn méjèèjì, ẹ má dá wọn lóhùn. Ẹ tó bá ṣẹlẹ̀ gangan ẹ jẹ́ ká gbọ́.
Mama, you have started. Every time you be speaking language somebody cannot understand. Mbati, mbati. Please speak English. Let me hear what you're saying, Jerry.
Ntẹ́ ẹ fẹ́ wálé nìyẹn. Nígbà tí ò gbọ́ yóò bá.
Ẹ mọ tẹ́ ẹ ń sọ. Dókítà. Ẹ bá mi sọ̀rọ̀ jàre, kí ló ṣẹ̀gbọ́n mi, ẹ sọ̀rọ̀.
Okay, the thing is, Chief Martins has been diagnosed of a chronic renal disease.
Hey! Fẹ́
Kúrò. Kí ló ń jẹ́ kẹ́nà?
kí ni jẹ́ báwọn?
How will you know what it is? Go to school, go to school. You will not go to school.
Wo gbẹ́nu sọ̀hún tí ẹ jáde.
Ordinary right now, you don't know.
Ẹ jẹ́ àgbọ́ràn.
Keep quiet. Kúrò àbí kí lẹ sọ?
Dókítà, kí ló jẹ́ báwọn?
I'm sorry, I'm sorry.
Kí ni mínì rẹ̀?
You will not understand. It's a terminology in medical line. You see, in anatomy, there is a. Oh, let me not say that. To simply put it, Chief Martins has kidney problem.
Hey!
Kidney. Yeah, mo gbé.
It's your fault.
Àwọn náà ni.
It's your fault. You and your nonsense children.
Àwọn ní ọ. Àwọn ní.
It's your fault.
Wọ́n ò fẹ́ wọn bí mọ́. Wọ́n tún lókè lọ́hùn.
Níbo náà ti rí dókítà? Níbo ló ti rí?
Kidney.
But that is not even the issue now. The issue is he needs a transplant.
Kí ló tún jẹ́ báwọn? Owó tó di tíráǹsì.
Àwọn tí wọ́n fún wọn ní kidney náà rèé tán fún wọn ní.
That is not what I mean. He needs a transplant.
Donor.
That one go hard, though.
Dókítà, ṣáà lè ríra lọ́jà ni, ṣáà lè ríra lọ́jà ni, wọ́n ń ta lọ́jà ni.
Donor. Màmá wọn kì í ta kidney lọ́jà tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Ah, àwọn ní gbogbo ṣe pé ẹ fẹ́ wọn náà ní nílẹ̀ Yorùbá mọ́, wọ́n gbé ibòmíì.
Madam first wife. Madam first wife. You donate now.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of
Doctor, this problem on the ground now, please, what's the solution? What can we do so that my brother will not die? My brother must not die, oh. Please, what's the solution?
Actually, man, there is not much thing to be done as I and Chief have been looking for donor. And I even think we really don't need to look for donor since he has an extended family. I mean, we can get a donor from his wives or the children or even his brothers. So,
Doctor, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa wá èèyàn. Bó jẹ́ a máa fún lówó, owó gidi, owó ńlá, ẹni tó máa bá wa gbé dènà sílẹ̀, ẹ bá wa wá ẹni náà, a máa gbówó gidi fún ẹnìyẹn, ẹ jọ̀ọ́.
Mama, you are not hearing me. I and Chief have tried so much to get a donor. We couldn't get one. And that is why we resort to his family member getting one person to donate a kidney for him.
Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ. And you call yourself a doctor. Ordinary donor you can't get.
Madam, please do not insult me. I will rebuke you. I might be a doctor, you are right, but even as treating my patients, I do that very well. But will I force people to donate kidney? I can't do that. I think I will leave the rest to the family member to sort out. You all have to excuse me now. I will have to take my leave now.
Dókítà, ẹ ti ń lọ ni.
Ah, Grandma.
Ẹ
I really am your sister.
ẹ jọ̀ọ́ o. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, ẹ̀yin ìyàwó mi. Please come nearer o. What's the solution now? What you people think that we are going to do? Now, from my own perspective, me, I'm thinking you, my first wife and my second wife should call your children. Ẹ pé àwọn ọmọ yín àti ẹ̀yin náà kẹ́ ẹ rò dáadáa, ẹni tó bá máa fi sílẹ̀, tá máa fi sílẹ̀ pé kó fi dó kidney ẹ̀ sílẹ̀ fẹ́ gbọ́n mi, ẹni tó wá máa fara ẹ̀ lélẹ̀ pé kó fi kidney ẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká mọ ẹni náà, ẹ rò láàrin ara yín.
Mama, with all due respect, you can as well donate your kidney for your dear brother.
Àbí?
Me, at my age?
Mm-hmm.
Ah, no, àgbàlagbà gbọ́dọ̀ máa ṣe lágbàlagbà.
Àbí o?
Àgbàlagbà lèmi. At my age, you people should think, do you think I can survive it? Ah ah.
Mama, whether you survive it or you do not, please, àjọ náwó ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ excuse me.
Ẹ máa gbọ́rọ̀. Gbogbo ọ̀rọ̀ ẹnu ẹni chọ́chọ́chọ́chọ́chọ́ ṣọ́rọ̀ ló sọ jáde yẹn.
Gbogbo wa náà lájọ náà, ó dẹ̀ ti délẹ̀ náà, gbogbo wa náà lájọ máa bó ṣe máa ṣẹlẹ̀, gbogbo wa náà lájọ máa mọ̀.
Martins Palava, Martins Palava.
Mommy, ṣá máa wá lose daddy wa ní báyìí?
Will you keep quiet? What's the meaning of that? Ah, Ọlọ́run ní jẹ́ o, èmi ò ní lose ọkọ mi lásìkò yìí. Mi ì ní lose ẹ̀. Ah.
Máàmì, ẹ má jẹ́ àparọ́ fúnra wa o. Kidney ò máa ṣe biscuit. Kidney ṣe sweet. Téèyàn máa kàn dìde fúnra ẹ̀ báyìí, ó máa wá fúnyàn, ó wá ní ó yá gbà. Ok, ẹ já fèmí ṣe example. I'm only 28. Ó ṣe ń wù mí kí n lọ Santorini, mo fẹ́ ra Bentley, mo fẹ́ ṣe gbogbo àwọn nǹkan yẹn. Ẹ wá ní kí n fún daddy wa tó ti darúgbó, kí n yọ kidney mi kí n fún wọn. Ok, tí n bá ti wá fún wọn ní kidney yìí tán, ó wá dọjọ́ kan kí mọ́tò wọn wá ní accident, àbí kọ́ńtẹ̀ tó wá lọ ní cancer.
Kí ló dé? Ó ṣe wá burú léèyàn báyìí, ó máa dájú o. Why are you so heartless? Eh? Ó ṣe ń ronú bẹ́ẹ̀ yẹn. Eh? Why do you think like that? Eh? Kò jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀.
Mommy, actually, she's very right. Whether now or later, Daddy go still die, no?
Thank you.
So it's better we know where we are going to now before it's too late.
It is true. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ náà ni pé just be nice to your father.
Mommy, be nice báwo? Nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni pé ká máa be nice sí father wa. Because kò yé mi, mi understand. Because I don't want to lose my father.
Ọlọ́run tí ẹ ní jẹ́ sílẹ̀. Èmi ò ní lose ọkọ mi Life
Mi ì fẹ́ lose daddy mi. Mi ì lè fi kidney mi sílẹ̀, but I don't want to lose him.
Okay.
Kí la fẹ́ ṣe?
Life contract lájọ sign. Àjọ máa darúgbó ni.
My children, I called you people inside so that we can talk in private. I want you all to listen attentively. Are you listening?
Yes, ma'am.
So you remember that the doctor said your father needs a kidney to survive. As for me, I see it as an opportunity for us. So, after all, your father is not too young to die. We need to seize this opportunity to grab the biggest share of his property.
Ah, Mommy, are you saying that we should kill our father?
Why are you stupid like this? Eh? When the mommy say we should kill our father, eh? The way you talk, I don't know whether you are against us or you are for us.
Ah, is it not a simple question I asked? Why all this insult?
See this one, you know they use your sense.
People should calm down. Calm down. All I'm saying is that we need to pay attention. Shine your eye. Shine your eye. And most importantly, none of my children will give anybody any kidney. Are you hearing?
Yes, Mom.
We understand everything you said, Mom. We all try our best to get more closer to him. And I think we all need your help as a mother to help us get more closer. I think with this, everything will be fine.
God will help us soon. God will help us.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of.
Father, send donor so that we can get money for our daddy. So that we can get money.
Father Lord, anybody that wants to collect the money from our father, this will not favor them. You will never see this money.
Devil, you are a liar. You see that money is going to belong to us. We must get that money. Our father will give, and he will give us money. Devil, you are a liar.
We must get the money.
We must get that money. You see that money, we must get that money.
Even if our father will die, the will must favor us. The will must favor us. That is favor us. Father Lord, Father Lord,
Whoever they are, I don't want us to get money.
He must will everything to us. He will get better. Will everything to us.
That's good.
Can we just live without no problem?
Kí ni gbogbo eléyìí?
A house full of peace, joy, and harmony.
No, tell me. What was the meaning of all this?
Can we just live?
Hmm? So, are you trying to use a cutlass to cut Martin's house into two pieces? Ẹ fẹ́ fi àdá ṣá ilé Martins ní méjì gbọ̀ngbọ̀ngbọ̀n kí gbogbo ẹ̀ dẹ̀ dàrú. No, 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 no. Kì í ṣe lójú ẹ̀mí tèmi. You see? Oya, all you children, yeah, get up, get up. Get up. Yeah, come over here. Kati kati. Ìrẹ́ ìyá, you can move to that side. Oya, sit down. Move closer. Ẹ lẹ̀pọ̀ kẹjọ rò pọ̀. Move together.
Ó yẹ parapọ̀, ẹ parapọ̀, ẹ súnmọ́ra yín, ẹ súnmọ́ra yín dáadáa.
Ẹ lẹ̀pọ̀ kẹ́ rò pọ̀. Máa ń fìdí gbára wọn kẹ̀. Wọ́n máa ń fìdí lura wọn kẹ̀. Yeah, ó gbọ́dọ̀ bẹ́ẹ̀. That's good. Aha, that's good. Ó dà bẹ́ẹ̀. I believe you can see. Yeah, it will make sense. Aha. Because I will not allow anybody to scatter this Martin's house. I want unity. Hmm? So, it's making a lot of sense now. We are okay. That's good.
We are sorry, sir.
Sorry for yourself. And I hope you people you have met and you have concluded among yourself. And I would love to have the outcome of your meetings.
Olórí, I don't know of her. My children and I, we have discussed, and we don't see any reason why we should give one of our kidneys to an old man.
Old man. Olórí ẹbí nìyẹn o.
Ẹ gbà mí kẹ́. Are you telling me that you cannot donate just only one kidney out of the two kidneys you have? And your children too?
Olórí ẹbí, ṣe kẹjọ kí nìkan tẹ́ ẹ rò lérò tẹ́ fi rò bóyá àwa la lè fi kidney lẹ́nu? Kidney la máa pé ah, àtẹ̀mí o àtàwọn ọmọ mi, mi ì mọ títí wọn o, a lè fi kidney sílẹ̀.
I don't understand why Olori cannot give one of his kidneys to his dear brother. You are old enough now. Even if you die in the process, it's okay.
Olórí ẹbí, ẹgbọ́n nǹkan táwọn ìyàwó Martins ń sọ lẹ́nu.
We are very sure that Daddy won't be pleased if any of his children were supposed to go before him. But if you are to go, we'll be very pleased to give you a befitting burial, sir. Yes, sir.
Yes, so.
Yes, so. And you'll be our hero, even after life.
Like Ken Saro-Wiwa. That's good. Are you people not the ones that enjoy the wealth of my brother the more?
A sọ pé àwa kọ́ là ń náwó, ṣùgbọ́n níwọ̀n ilé tẹ̀yìn náà jẹ́, ẹ fi sẹ̀sùn oore fún wọn. A lè wá para wa nítorí ẹ wo.
So you people, you are planning to have me dead. Hmm? So that you can throw away party. Ẹ wo bí? Hi! Owólabí, Orímọ̀ògùnjẹ́, Mokuti.
Bẹ́ẹ̀ni.
I refuse to die.
Bẹ́ẹ̀ni.
Even at 150.
Bẹ́ẹ̀ni.
Mokuti. Ẹ múra sí.
Can we just live without no problem? A house full of peace, joy, and harmony. Can we just live as one big family?
Doctor, doctor, doctor.
So you are not dead.
Dókítà.
You are alive. Ah.
Well, I'm happy and I'm very, very glad to tell you that Mr. Martins that you see here was never sick. Of course. In fact, he does not need any transplant. Yes. You see, this whole idea was conceived by him, Chief Martins himself, and was orchestrated by Olori Ebi. He just wanted to know if you people love him for who he is and not for his money.
But it's quite unfortunate that he does not, you people do not take him the way he has treated you.
Doctor.
Yes, sir.
Thank you very much. Well, I am very happy for this moment. In fact, mi bá yín jà o. I'm not getting mad at you at all. Well, there's this Yoruba adage that says, ká ṣe bí ẹni tó kú, ká mẹni tó máa ṣe lédè ẹni. As for you, ah, Ngozi,
My husband.
Say man should pretend as if he's dead and see who will mourn him.
Hey.
Well, I am very happy, but I know the kind of love you all have for me. Yes, now. It is not something. It is, I'm very happy that I can even say, oh, my wives, my children, they all love me. I know the kind of love they had for me. Olórí ẹbí, thank you very much, sir. Doctor, My sister.
You will never die. You will never die.
Hey, you will not die.
I myself, I will still live up to 150.
Olórí ẹbí, for what they did, I have a very good gift for them. I will reward them accordingly. Oh, for all my children, you are sorted. And my wives, next week, expect another wife.
Yeah.
Ẹ wò, ṣe mọ̀ pé èmi dá sí yín. Ṣe mọ̀ pé èmi dá sí yín? Abọ́kọ̀ mi, ṣe mọ̀ pé mo dá sí yín? Ẹ̀yin ẹ wojú ti tèmi.
Mo tẹ̀
Are you not sorry? We are sorry. Ó yẹ ẹ máa bẹ̀bẹ̀.
Now, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Now, what do you expect me to do for you? Or what do you want from me?
Help him, help us to beg him on our behalf. On our behalf.
Oh, I should beg your husband to forgive you.
And not marry another wife.
And not marry another wife.
It was the devil.
Exactly. Now that devil go kill you.
Can we just live without no problem? A house full of peace, joy, and harmony. Can we just live as one big family? Martins Palava, Martins Palava. Can we just live without no problem?
Ẹ má jẹ́ òkúyàwó mi wálé.
A house full of peace, joy, and harmony. Can we just live as one big family? Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah.